Àmọ̀ pé ní sọ́jọ́ bí tòní o.
Bó bá wẹ̀ mọ́ ni kó jíire lópò lé, bó wà fẹ̀rẹ̀mọ̀jò ní kó jíire nísàárẹ̀. Bálámọ̀pé Ọláyínká bá ti jíire àbùṣebùṣe, òkú ọdún. Kélédùmarè má ṣe jẹ́ kó fèyí dágbére fáyé.
Àmọ̀ pé sọ́jọ́ ìbí o. Ọláyínká sọ́jọ́ ìbí o. Rámọ́tàláyé àmọ̀ pé o, ó kú ọdún.
Àmọ̀ pé sọ́jọ́ ìbí o.
Ọláyínká sọjọ́ ìbí o, Rámọ́tàláyé àmọ̀ pé o, ó kú ọdún.
Àmọ̀ pé sọ́jọ́ ìbí o. Ọláyínká sọ́jọ́ ìbí o. Rámọ́tàláyé àmọ̀ pé o, ó kú ọdún.
Àmọ̀ pé sọjọ́ ìbí o, Ọláyínká sọjọ́ ìbí o, Rámọ́tàláyé àmọ̀ pé o, ó kú ọdún.
Iye àmọ̀ pé sọ́jọ́ ìbí o. Ọláyínká sọ́jọ́ ìbí o. Rámọ́tàláyé àmọ̀ pé o. Ìkẹ́ Olúwa àmọ̀ pé o, ó kú ọdún.
Àmọ̀ pé sọjọ́ ìbí o, Ọláyínká sọjọ́ ìbí o, Rámọ́tàláyé àmọ̀ pé o.
Iye àmọ̀ pé mi o.
Ọ̀ká àbárà rẹ̀ wá dúró dájú lẹ́nu àwọn ẹ̀gbẹ́ kó ìkó ìjọ yàrá pé ní bó ṣe kó pè é náà nù.
Rámọ́tàláyé àmọ̀ pé ó kú ọdún tòní, ó kú bíbí rẹ̀ kò ní ìbàjẹ́ fún ọ ní agbára Ọlọ́run ọba.
Ó kò ní jáṣe mọ́ fún aráyé.
Ó kú ọdún o.
Ọkú yègún.
Ó kú yèédú kórí má jẹ́ kó sì yí láṣẹ mọ́ ní agbára Ọlọ́run ọba.
Ó mọ́ mọ́ ṣàmì wọn gbójú ẹ̀ náà.
Rámọ́tàláyé ìkẹ́ Olúwa ò Ọláyínká tèmi ọmọ ọ̀dà bí ègbìn lágbára Ọlọ́run ọba yìí níjà tèmọ̀ fún ọ láyé.
Ìjẹ̀rẹ̀ Olúwa dákun mọ́ gbọ́.
Ọdọọdún sápórúwé, ọdọọdún lèrú wá wà, ọdún kò wá ní dé ká má ṣe rọ́mọbì lórí àtẹ ní agbára Ọlọ́run ọba, ọdọọdún wọn mọ̀ rí ọ.
Àmì ni àmì ẹ̀ pọ̀.
Àkùnjẹ́ ìdílé bàbá tó bí ọlọ́mọ ni.
Adílé, let's go.
Àmọ́ pé mi ò gún o. Etí ló ń fẹ́ ara àgbẹ̀dẹ ọmọ orin tó rìn rọ àgbẹ̀dẹ ṣùṣù lọ́nà tirẹ̀.
Mo ṣí fìlà fún yín o.
Èjì ló ń fẹ́ o. Alágbẹ̀dẹ wọn kì í tẹ́wọ́ gbowó. Ilé Ọláyínká.
Bẹ́ẹ̀ni.
Ilé ìkẹ́ Olúwa. Dálẹ̀ máa lọ ní ìrèmọ̀gún ọmọ ẹ̀wà júra. Bọ́mọdé ò bá àgbà jẹ́ títìrì ní ó tìrì mọ́lámọ́lá kálukú ló jọ̀yà rẹ̀ lójú.
Àmọ̀ pé dàkútọ̀ wà pẹ̀lú wa.
Òdélé Ọláyínká o. Ilé Rámọ́tàláyé. Ìkẹ́ Olúwa. Ìdẹ̀ra Olúwa. Ọmọ tó dára bí ègbin.
Ẹgbẹ́ jẹ́ tó ń jẹ wà nù.
Ẹ̀gbọ́n mi, àbúrò mi, èsì tí gbogbo lé wọn mí kókankókan.
Lóde.
Kókankókan pọ̀ láàgbẹ̀dẹ ṣùṣù tìrẹ. Èjìrò fẹ́ o, ọmọ alágbẹ̀dẹ, ọmọ agbórin tún rírọ. Méje là kí ni lóde bàbá tó bí wọn lọ́mọ.
Bájẹ́ ìṣe gan-an nù.
Ìlà tìrì lákó, ìkàn tìrì kan wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀, ìkọ́ kọ́só tìrì mọ́yán, ìkọ́ tìrì peku, ìwọ̀ tìrì pẹja, òkè tìrì mọ́wò. Bọ́mọdé ò bá àgbàjẹ́ títìrì ní ó tìrì ilé bàbá tó bí wọn lọ́mọ.
Lọ́bẹ̀.
Méje nìrè méje lògùn lé Ọláyínká. Ògùn alára ní dáadáa, ògùn onírè wọn àdàgbò, ògùn gbẹ́nàgbẹ́nà ògègì ní jẹ, ògùn wàdòwàdò ẹja bú ní jẹ, ògùn onígbàjámọ̀, ògùn Ọláyínká nù ìrèlí ní jẹ ilé bàbá tó bí wọn lọ́mọ, ògùn alápàtà ní jẹjẹran, ojúmọ́ kan ò ní mọ́ kọ́ máa lápàtà ọmọ ọmọ pẹ̀rẹ̀.
Orí òwe.
Ọmọ oníbú ẹja o. Ṣàwọ́ àwọn ká ọmọ oníbú omi.
Ọmọ alẹ́jà ńlá ti yẹn nù.
Ṣàwọ́ ilé Ọláyínká, ilé ìta olúwa, ìdẹ̀ra olúwa, Rámọ́tàláyà mọ̀ pé ọmọ àdísì lódò.
Wọ́n ṣe ń pè é ní wọn.
Ọmọ alódù lójúde ọba.
Bẹ́ẹ̀ni.
Ọmọ àfi gbangba ní bàṣà. Ọmọ àbọ̀dẹ̀dẹ̀ pírímù níwèdè. Rámọ́tàláyà mọ̀ pé gbogbo ọba dáwọ́lé ọmọ ẹja síre fún ọ ní oníṣòfò ẹ̀mí.
Àkọ́bọ̀ ìṣàmì mo bọ́.
Àbẹ́ta lọ́mọ ayé fẹ́ náà. Ọmọ aráyé mọ̀mọ́ mọ́ fẹ́ ọ ní kárí ayé wa tán káyé torù.
Ìyájọ́ mi máa gbọ́.
Èsìsì kì í mọ ní kó tó fọwọ́ lábá ní gbẹngbẹlẹ kú o. Ọmọdé tàgbà náà máa dárí jọ wá gbowó ni. Ọmọdé tàgbà kan máa fìrè wá orí. Ọ̀rọ̀ gbogbo bí ìdùnnú lágbára Ọlọ́run ọba kò ní wọ́n lé yín òní sunkún lágbára Ọlọ́run ọba oníwówó ká onítọrọ jẹ láyé tó wá oníṣòfò ẹ̀mí.
Ò ní fọ́ lójú òní.
Rámọ́tàláyì ọkọ mi tọ́dá bèbí àlómi lára bí ọmọ tọ́dá tó ṣe é bí ṣàyà.
Ẹrù tó pọ̀ tó pé káyà.
Rámọ́tàláyà mọ̀ pé ọmọ tọ́dá sí mi tí fún mi lóúnjẹ lójoojúmọ́.
Ìyá ìwé dùn.
Èmi máa ń pa mí. Ọ̀dọ̀dọ̀ àmọ́ pé àmọ́ ta ìkẹ́ olúwa ọmọ ìjírò fẹ́ ọmọ tẹ́rìṣe.
Ẹ̀yin bẹ̀rẹ̀ wìtì.
Ọmọ láò ó mọ̀ dùn ní fún ọ ti sọdún tó ní náwó àṣeṣe túnṣe ní fún ọ lágbára Ọlọ́run ọba.
Ìgbọ́jú ọdún kan ní lórí
Òkú ọdún, òkú ọdún, àmọ́ pé òkú ọdún, òkú ọdún, òkú ìyèdún o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ nílé ayé.
Òkú ọdún, òkú ìyèdún o, ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ nílé.
Yé, òkú ọdún, àmọ́ pé òkú ọdún, òkú ọdún, òkú ìyèdún o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ nílé ayé.
Òkú ọdún, òkú ọdún, òkú ìyèdún o, ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ nílé ayé.
Àmọ́ pé ó kúkú tìmọ̀ èmi ni.
Ọ̀gá dídé nù.
Ọlájídé àwẹ̀ ta ọmọ Olúbísí ọmọ Bàǹdà níṣà o.
Bọ́ọ̀bá mi yóò gbówó ni.
Ọlájídé Akéwì ọkọ̀ dúdú ọkọ̀ pupa.
Káyọ̀ ẹ̀ padà sí
Ọlájídé àwẹ̀ ta ọkọ̀ ọkùnrin kan láńlá tí bàrà ẹlẹ́rù.
Káyọ̀ máa lù jẹ́ pàtó ìkọ́mọ́ bẹ̀rù.
Ọlájídé ọmọ tápàlẹ̀ pé Olúbísí máa lára ẹlẹ́sìn. Ọlájídé ọkọ̀ dúdú ọkọ̀ pupa ọkọ̀ àyìnrín tí ń bẹ nílẹ̀ yìí.
Ọkọ̀ sọ̀rọ̀.
Ọláyínká tèmi ní agbára Ọlọ́run ọba sọdúnmọ́dún làwa